Tinubu, àwọn náà mú wá sílẹ̀ Rẹ́mọ, wọ́n wá mú wá bá paramount ruler gbogbo Rẹ́mọ àtàwọn ọba jàǹkànjàǹkàn tó wà ní Rẹ́mọ. Ẹ bá wa gbà ó, kó ṣeé ṣe o. Aṣíwájú mi ní òkè àgbà lọ́wọ́ mi mo ṣe sọ yìí. Kábíyèsí o, kábíyèsí o, Honourable Rótìmí Mákindé ìjọ̀tọ̀.
Kábíyèsí o. Wọ́n ní ìfẹ́ wọn ní nìyẹn. Rí wọ́n ní ẹni arọ́bafín òní ọba ń pa kó ṣe bí òwe ẹ̀yin bàbá. Kábíyèsí, inú mi dùn láti rí yín. Mo kí yín bí a ṣe kí ọba. Mo ti ara ti yín kí rìn tí a dúró. Ẹ̀yin bàbá wa sọ pé ìtọ̀ tí a bá tọ̀ sí ojú kan, òun ló máa ń hó yàyà. Bàbá aláìní gbà yín ní àkókò jù, màá fi ẹni tí wọ́n jẹ́ aṣáájú gbogbo wa, màá fi wọ́n hàn yín kí ẹ lè mọ bí a ṣe múra wa. Kì í ṣe ní ìpínlẹ̀ kan, ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ni àwa tí àwa ń bí yìí tí a rán ra wa níṣẹ́. Kì í sì ṣe pé ẹnìkan ló rán wa, kì í ṣe pé ẹnìkan ló gbé owó fún wa. Àwa la rò wípé ohun tó wà nílẹ̀ yìí, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní taná sí i, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní bára wa sọ̀rọ̀. Àwa pera wa láti Èkó dé Oǹdó, dé Ọ̀ṣun, dé Ògùn, dé Èkìtì, dé ìpínlẹ̀ Ọ̀yọ́, bí gbogbo wa ṣe sara wa níkọ̀ọ̀kan nìyẹn. A mọ̀ yí pé ìjọ àwọn lọ́balọ́ba là ń ṣe. Eléyìí náà ló jẹ́ pé kí gbogbo ibi tí a bá ti dé, a gbọ́dọ̀ ṣe ẹ̀lẹ́ńbẹ̀hún sí ọ̀dọ̀ ẹ̀yin bàbá wa. Kí ẹ bá wa fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A máa bẹ̀ yín níṣẹ́ ni. Àwọn tó jẹ́ aṣáájú mi, ẹnu wọn lẹ ti máa gbọ́. A máa tọrọ àdúrà yín, a dẹ̀ máa tọrọ iṣẹ́ lẹ́nu yín kó tó di wípé iṣẹ́ náà wá kan ti àwa ọ̀dọ́. Àkọ́kọ́ tí ó jẹ́ aṣáájú wa, òun náà ni aṣojúṣòfin Sẹ́nítọ̀ Dayọ̀ Adéyẹyè, àwọn ni alága ìgbìmọ̀ yìí. Ó jẹ́ igbákejì wọn, sẹ́nítọ̀ tún ni àwọn náà. Bàbá, ẹ bá wa fi inú dé wípé àwọn erin lọ́mọ, àwọn ni wọ́n ń ṣe agbátẹrù ọ̀rọ̀ yìí. Òun náà ni Sẹ́nítọ̀ Rilwan Adésọjí Àkànbí, àwọn ní igbákejì. Ẹni tó jẹ́ alákòóso sẹ́kítírì ẹgbẹ́ náà, òun náà ni Ọ̀nàrẹ́bù Bọ̀sún Ọládélé láti Ọ̀yọ́. Ká má gbára wa ní àsìkò, tá a bá ti ń pe orúkọ olúkúlùkù wa, ká máa dìde, ká kàn máa ṣe kábíyèsí torí ọjọ́ òtí mùsùlùkùn. Ẹni tí àtúnjọ tó jẹ́ bàbá wa ní ìpínlẹ̀ Ògùn tó ń jẹ́ agbátẹrù alákàfílàt Ọ̀gbára ọ̀gbà, ẹ̀fọ́ríjì mi, gbogbo Òkòròdú, ẹ̀fọ́ríjì mi o, mi ò ní jẹ̀bi o. Lára wa ni Olil prophetess àbí prophet Honourable Ọlọ́runtọ́ba Òkè, àwọn ni akápò ẹgbẹ́ yìí. Wọn la ṣe ní ká lọ jókòó síbẹ̀ gbogbo ohun tí. Honourable Kọ́lá Pẹ̀rẹ́gìrò. Bákan náà ni lára wa ni a ti rí Honourable Isiaq Abiodun Akínládé, mo mọ̀ báwọn ò kì í ṣàlejò ń bí. Tọ́ èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi ni ọmọ yín Honourable Rotimi Mákindé tí mò ń sojú Ifẹ̀ Federal Constituency nígbà kan. Kábíyèsí, ẹ rí i pé gbogbo ilẹ̀ Yorùbá òun náà láti fẹ́ kó wá sí iwájú yín. Lára àwọn tí a jọ kọ́wọ̀ọ́rìn náà láti rí Akdùnní Ọ̀páyẹmí, àwọn ni state coordinator fún ìpínlẹ̀ Ògùn.
Bóyá jẹ́ ètò jẹ́ wá lógún bẹ́ẹ̀. Bàbá ní ìtẹ́ fi bí wa yìí, orí ọ̀fẹ́ Ọlọ́run àti bá wọn lò káàkiri Federal Republic of Nigeria. Pé àwọn gbàtà sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ bí a máa sọ 774 local governments. Then we'll be talking of senatorial 109. A dẹ̀ máa sọ 360 federal constituencies. Ìtọ́kùnkìlẹ̀ ṣú yìí tí n bá ní mo dé Abá, mo ní mo lè sùn wá, ó jẹ́ pé Katsina. So that is why one is privileged to be a senator. It's a privilege, not a right. Bàbá, àti wo gbogbo àti interact káàkiri káàkiri káàkiri. Tá a bá kọ̀ tí wọ́n ní àgọ́ ní kíní yìí, bàbá, wọ́n ní kò ṣe é dágbé. Because we are Yorubas. Because this is Southwest. Bàbá, ẹ̀dẹ̀ mọ bí ọ̀rọ̀ Yorùbá bó ṣe jẹ́ yín bàbá ológun tó. Ẹ̀rọ alága mi á lè sọ fún yín ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní, but a ti bẹ̀rẹ̀ lónìí kó tó di pé ó máa tún dọ̀túnla when the grand finale will be held at the conference hotel. Àwọn ọba àlàyé tó kù, the four paramount rulers, it's compulsory we go round because àṣẹ wájú ni. For what you have done us today, Ọlọ́run máa fi iyì ṣe tẹ́nì kankan yín sá o. Ọmọ tí náà wọ́n á rìn ábòde pàdé o. Ojú Olúwa dẹ̀ máa bá wọn gbé. Ẹ ṣeun gan. We have the council where we have my brother Gboyega Isiaka as a member of the council. We have Honorable Kayode Amusan, member of the council. We have Architect Opadoni, member of the council. Ọ̀páyẹmí, sorry, Dùnní Dùnní gangan náà, mo rò bóbìnrin ni. Architect Dùnní Ọ̀páyẹmí, a member of the council. Honorable, Right Honorable Isaka, sorry, Isiaq Abiodun Akilade, member of the council. Kẹ́ máa rí gbogbo owó ìṣẹ̀lẹ̀ o, káàkiri káàkiri ni o. Right Honorable Muyiwa Oladipo is a member of the council. The same thing, Right Honorable Suraj is a member of the council. That is for Ogun State. Àwọn tó wà ń bí gbẹ́gbẹ́ sọ, we have the National Working Committee members that introduced àti the council members of Ogun State SWAGA 23. So ìrìntà orin wa, ọ̀gá mi, wọn á lè jókòó tó yín létí sá lóòrèkóòrè, èmi gan ní fi lẹ́sẹ̀ lẹ́ o. Ẹ ṣé, àdúpẹ́ sá o. Thank you, sir.
Alága wa, senator wa, iṣẹ́ COVID náà. Senator Bádàrà ti sọ lára díẹ̀ tá a fi wà níbí, wọ́n máa túbọ̀ ṣàlàyé sí i. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, àwa tá à ń ṣòṣèlú, àwa la mọ bí nǹkan ṣe ń lọ sí. Àwa a lè jókòó sí yàrá ká sọ pé a jọ ṣe agreement, ará ìgboro ò ní mọ̀ nǹkan tá a jọ sọ. Tí a ò bá ṣọ́ra, agreement a ṣe yẹn wá yí mọ́ wa lọ́wọ́. Nǹkan tó wà nílẹ̀ ni wípé tí ààrẹ bá ti wá láti òkè ọya tó ṣe bí ọdún 8, a tún padà wá sí ìsàlẹ̀. Ní Nàìjíríà yìí, a ní six geopolitical zones. South West wa, ìkan nínú àwọn tìsàlẹ̀ ti south. Tí ààrẹ bá ń padà bọ̀ ní south, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní south yẹn ni wọ́n lè dù ẹ̀ tó bá bọ́ sí lọ́wọ́ ni. Bí ẹ̀nìyẹn táwa fi wá wò pé lágbára Ọlọ́run, ẹgbẹ́ wa, ẹgbẹ́ APC yìí, wọ́n á fi agreement àtijọ́ ní pé kó padà wá sí south, wọ́n á mú ṣẹ. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọwọ́ ta ló máa bọ́ sínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a wà ní South? Àwa rí i pé àwa Yorùbá, ó tún tọ́ sí wa láti du ipò ààrẹ yẹn. A dẹ̀ wá wò pé tá a bá fẹ́ dù ú, tí a dẹ̀ fẹ́ yege, ká pàṣẹ ìdánwò yẹn, a rí i pé a láti gbé èèyàn gidi síwájú tó lè bá wa ja ìjà yẹn, tó lè gba ife ẹ̀yẹ yẹn wá sílé padà fún wa. Wá wò káàkiri Yorùbá land, àwa rí i pé tó kojú ẹ̀, tó lè ṣiṣẹ́ yẹn, tó lè bá wa gba ife ẹ̀yẹ yìí wá padà wá sílé, òun ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò rán wa níṣẹ́, kò bẹ̀ wá lọ́wẹ̀. Àwa fúnra wa gẹ́gẹ́ bí a jẹ́ olóṣèlú la kóra wa jọ. Tá a sọ wípé ká tètè bẹ̀rẹ̀ sí polongo kínní yìí, ká tètè mú ilé wa dúró, ká ṣọ̀kan ní ilẹ̀ Yorùbá. Ká bá ti ṣọ̀kan ní ilẹ̀ Yorùbá, tí Yorùbá bá ti wà united, ó di kò ṣeé ṣe káwọn Yorùbá, àmì Nàìjíríà kan má gbọ́ nǹkan tá a bá ń sọ. Tá a bá ti lè di ilé mú dáadáa, tí ilé wa dáa, wípé ó lágbára Ọlọ́run á ṣe é ṣe fún wa láti lè gba kíní yẹn wá sílé. Ìlà fi sọ pé ká tètè múra, ká bẹ̀rẹ̀. Ẹni pé ẹgbẹ́ wa ya pè ní SWAGA. Kí ni SWAGA? South West Agenda. A South West agenda to have the presidency back in the South West. Ẹ̀ka àwa dúró lórí ìyẹn nìkan, àwa wò pé ẹni kankan wà tó kún ojú ẹ̀. Ẹni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ká má tanra wa jẹ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló lè jẹ ààrẹ o, ọmọ Yorùbá lè ti jẹ ààrẹ rí. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ká má tanra wa jẹ, ẹnìkan wà tó jẹ́ wípé tá a bá tì síwájú, iṣẹ́ yẹn ò ní pọ̀ jù fún wa láti ṣe. Nítorí ó ti fúrúgbìn káàkiri Nàìjíríà, ó ti ṣiṣẹ́ yẹn sílẹ̀ fún ara ẹ̀. Ìgbà díẹ̀ la máa ṣe tá a fi tẹ̀ wá lọ́wọ́. Àwọn tó ń ṣe marketing, wọ́n tí wọ́n bá ní very good product, wàhálà díẹ̀ ló máa ṣe láti market ẹ̀. Ṣùgbọ́n tó bá ní very bad product, kó pariwo títí títí tí kò ní ṣe tà o. Bí ẹ̀mí ẹ̀ ta fi sọ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu la gbé síwájú, kò rán wa níṣẹ́, a kóra wa jọ ni. Mo máa ń sọ ní gbogbo ibi tá a ti dé wípé gbogbo àwọn tẹ́ rí owó ara wọn náà fi sí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò fẹ́ ní kankan ní owó bẹ́ẹ̀ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ fún mi. Ẹni tó rán ẹni iṣẹ́ ọ̀tẹ̀ kúkú lè fún ẹni kankan. Ṣùgbọ́n a mọ̀ wípé àájà ìjà yìí àáyege lágbára Ọlọ́run, oníkálukú á dẹ̀ jèrè ẹ̀. Gbogbo yín tẹ́ wà níbí lẹ máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Àwọn kábíyèsí wa máa jèrè ẹ̀. A ti dé àwọn ibì kan ká tó wá sọ́dọ̀ yín, kábíyèsí. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ ní Ìbàdàn ní December 15th. Ṣùgbọ́n ní December 14th, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá dáadáa, a lè dédé máa sáré lọ láì kọ́kọ́ lọ pàdé lọ́dọ̀ àwọn ọba wa, lọ́dọ̀ àwọn bàbá wa, the custodians of our culture and tradition. Nígbà tá a dé Ìbàdàn, a kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ Olúbàdàn, a lọ júbà wọn, a gba àdúrà lẹ́nu wọn, wọ́n ti wà lẹ́yìn, wọ́n ní ká máa nìṣó, kẹ́rù má bà wá. A gbéra kúrò ńbẹ̀, a lọ sí ààfin Aláàfin of Ọ̀yọ́, àwọn náà gbà wá lálejò. Wọ́n ní àwọn ti wà lẹ́yìn, pé ká má bẹ̀rù rárá, pé a máa yege, pé a máa gbà wá sílé. Ọkàn wa túbọ̀ wá le sí i. Àwa gbéra, a lọ sí Ọ̀ṣun State, a lọ sí ààfin Ọọ̀ni of Ifẹ̀, tí ó jẹ́ àrólé Oòduà. Àwọn náà ti wà lẹ́yìn, ó ní ká máa nìṣó, ó ní ká má bẹ̀rù rárá, wípé àwọn dúró tì wá, pé ká má ṣe ṣì ìjáyà rárá, pé ọkàn wọn balẹ̀ pé lágbára Ọlọ́run kan tá a dọ́wọ́ lé á yọrí sí rere. A lọ sí ọ̀dọ̀ Àtáọ̀jà, àwọn náà ṣe bẹ́ẹ̀ fún wa. Níjọ́ tí a wá ń fi ti Ọ̀ṣun lélẹ̀, ọba bíi àwọn bàbá wa tó jẹ́ ọba bíi 30 ni wọ́n wà ńbẹ̀. Èyí náà gbọ́ nǹkan tí Olúwo of Ìwó sọ ní ọjọ́ yẹn, wípé ká máa nìṣó o, pé gbogbo ọba Yorùbá ló wà lẹ́yìn wa, àti pàápàá pé gbogbo ọba Ọ̀ṣun pátápátá ló wà lẹ́yìn wa, pé wọ́n fẹ́ràn Aṣíwájú púpọ̀. Nísìnyí ó wá kan ìpínlẹ̀ Ògùn State. Iná mọ̀ pé Ògùn is a special state, not only in South West, Port in Nigeria. Reality ni mo sọ. Bóyá àwọn tó ti produce ni, bóyá àwọn olówó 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 ni, bóyá industry ni, Ogun State is a special state. Àwa ti dé bí nsìn, ó dẹ̀ mọ̀ pé nǹkan tá a ti rí ní Ìbàdàn, nǹkan tá a ti rí ní Ọ̀ṣun, tá a ti rí lọ́yọ̀ọ́, tá a ti rí ní Ọ̀ṣun, ti Ogun State kò ní gbẹ̀yìn. Ó yẹ kó tún ju àwọn yẹn lọ. Àtìlẹ́yìn tá a rí ń bẹ̀, à ń wò pé ó yẹ kí ti Ogun State kó tún jù yẹn lọ. Àwa inaugurate, àwa fi ẹgbẹ́ Swaga Ogun State lélẹ̀ ni a máa ṣe ní ọjọ́ Tuesday 23rd of February. Ṣùgbọ́n ká tó lè máa káàkiri, ká tó lè à ń ṣe, a gbọ́dọ̀ dọ́dọ̀ yín bàbá wa, ká gba àṣẹ yín, ká gba àdúrà yín, kẹ́ ṣàdúrà fún wa pé ká má nìṣó. Ìyẹn la kọ́kọ́ fi wá sọ́dọ̀ yín, ọ̀dọ̀ yín ní ọ̀dọ̀ ẹni kíní tá a kọ́kọ́ máa wá sí. Àmì pé bó ṣe jẹ́ ọ̀dọ̀ yín tó jẹ́ nìkíní yìí, àmì rere ni fún wa kí gbogbo nǹkan tá a wá ṣe ń bí ayọ̀rí sí rere. Bá kó lọ́dọ̀ yín náà àti tún máa láwọn bá mi gbogbo ọ̀tá wá ṣe.